Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa pé a kú dédé àsìkò yìí nílé lóko lọ́nà odò, àkójúmọ́ àkójúmọ́, àsìkò ojúmọmọ. Òní ní ọjọ́ ajé, mo ní àárọ̀ ajé jẹun, àárọ̀ ajé mu, àárọ̀ ajé ná, àárọ̀ ajé lò. Ajé burú sáfẹ́ ọ̀dẹ̀dà wa tí a fi ṣe ibùdó o. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ bí a ṣe máa ń ṣe wípé àwọn ìròyìn ojoojúmọ́ náà la máa ń mú wá sí etí ìgbọ̀nyín. Ta náà ò ní jọ tòní. Gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ wípé òdú náà ni mímí ò kí ń ṣàìmọ̀ fólóko. Àfi tèmi ò nílò ìdánimọ̀, tó bá dọ́jà báyìí wọ́n á dá mọ̀ náà ní gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ sì mọ́ ń sọ. Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà lórúkọ mi. Ẹ sì mọ̀ wípé ẹyẹ tèmi ò ní fò kó fi apá kan fò. Èmi nìkan kọ́ mo wà ń bí, olùkọ́ mi náà wà ń bí pẹ̀lú.
Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ wọn lẹ́ẹ̀kan sí. Èní tí ń ṣe ọjọ́ ajé, ajé á fi ilé gbogbo wa ṣe ibùgbé. Ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tí yóò jẹ wá. Láṣẹ ọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní, òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Peter Obi sọ nípasẹ̀ ìbéèrè tí ìyàwó ààrẹ béèrè lọ́wọ́ àwọn ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀bùn ọjọ́ ìbí rẹ̀. Peter Obi sọ̀rọ̀, ó ní ṣó yẹ kó jẹ́rú ìbéèrè yìí. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Òfin pàjáwìrì eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe nípínlẹ̀ Rivers kò lè ṣe ìpalára fún o nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ti rọ àwọn èèyàn kan wípé ẹ gba àtúnṣe láàyè, bí bẹ́ẹ̀ kọ́ ẹ fẹ́ parun nìyẹn o. Àwọn wo ni Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá bá wí lórúkọ ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar náà ni ó mà tún ti túbọ̀ bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí nìdí tó ṣe bu ẹnu àtẹ́ lù? Kí ni àwọn nǹkan tó sọ? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Kò sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ti fi ilẹ̀ ṣaṣọbora àbí èyí tí ó wà lókè erùpẹ̀ lásìkò yìí tó lè sọ dímọ̀ pé mo sọ fún òun wípé mo fẹ́ lo sáà kẹta ní orílẹ̀-èdè Nàìjíríà. Èmi ò mọbi tí wọ́n ti ń rí eléyìí o. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà ló tún sọ eléyìí àti àwọn ọ̀rọ̀ mìíràn tí kò ṣe má gbọ́ ni ní àárọ̀ òní.
Ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti ké sí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ògúnwùsì Adéyẹyè láti túbọ̀ jẹ́ alákòóso àlàáfíà ní ilẹ̀ Yorùbá.
Ẹ jẹ́ ká máa mọjú àwọn èèyàn tá a máa bá dòwò pọ̀ o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn mẹ́fà kan látàrí bí wọ́n ṣe jí ọ̀kan lára wọn gbé lórí ọ̀rọ̀ okòwò kan. Níbo ló ti ṣẹlẹ̀? Ilẹ̀ Yorùbá ni ó. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àwọn afurasí agbébọn náà ni wọ́n ti ṣekú pa ọ̀gá àgbà ọlọ́pàá yanyan nípínlẹ̀ Niger.
Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn là á máa mú wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ẹ̀yin náà láǹfààní láti máa dá sí àwọn ìròyìn yẹn lóní yàjóyàjó lábẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè náà ká dátọ́mì, tá a bá wá dé àwa máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ kú ìkàlẹ̀.
Móhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, Máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa túṣu désàlẹ̀ kókó, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Òkèlè àkọ́bùnmi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Peter Obi sọ ní ìbámu ìbéèrè tí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó béèrè lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹ̀bùn tí wọ́n lè fún ní ọjọ́ ìbí rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe ìsàmìsí sí ọjọ́ ìbí rẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà Peter Obi ni ó ti fi èsì sí ohun tí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn aṣòfin Olúrẹ̀mí Tinubu, béèrè lọ́jọ́ tí ó ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ètò ọjọ́ ìbí rẹ̀. Ẹ má gbàgbé wípé aṣòfin Olúrẹ̀mí Tinubu ni ó béèrè lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n fẹ́ kí fún ọ̀rọ̀ ọjọ́ ìbí rẹ̀ wípé ẹ̀bùn tẹ́ bá fẹ́ fún mi, oríyìn tẹ́ bá fẹ́ gbé fún mi nínú ìwé ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ dá dúró, ẹ wá kojú gbogbo owó tẹ́ fẹ́ fi ṣe àwọn nǹkan wọ̀nyí, ẹ kọjú rẹ̀ sí bí a ṣe fẹ́ parí ìyàrá ìkẹ́kọ̀ọ́, ìyàrá ìkàwé, ìyẹn library ti orílẹ̀-èdè Nàìjíríà tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Àbújá. Gbogbo owó yìí ẹ kó fún wa ká lọ fi parí àkànṣe iṣẹ́ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe wá jáde tó ta sí etí ìgbọ́ Peter Obi ní Peter Obi, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, ni ó ti wá tọ́ka rẹ̀ wípé áá ṣó yẹ kí eléyìí máa wáyé lásìkò yìí, ṣó yẹ kí a tún máa gbọ́kànlé gbogbo ẹ̀bùn ọjọ́ ìbí láti parí àkànṣe iṣẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Peter Obi ló wá sọ dímọ̀ pé kò yẹ kí eléyìí máa rí bẹ́ẹ̀, à ń ná owó rọ̀gùrọ̀gù bíi dọ́là lórí àwọn ìrìn àjò tí ò nítumọ̀, ọkọ̀ aládàáni jẹ́ẹ̀tì àti àwọn nǹkan mìíràn èyí tí ó dàbí ilé alápàtì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo àwọn owó yìí, kí ló dé tá a ṣe fi parí àwọn àkànṣe iṣẹ́ tó wá di wípé ìyàwó ààrẹ ló wá ń béèrè fún owó tí wọ́n fẹ́ fún lọ́jọ́ ìbí rẹ̀ àbí àwọn oríyìn tí wọ́n fẹ́ gbé fún un wípé kí wọ́n kọjú owó náà síbi àkànṣe iṣẹ́ yàrá ìkẹ́kọ̀ọ́ National Library ti orílẹ̀-èdè Nàìjíríà? Ó fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, ó ní a ti tán pátápátá, we are finished, gẹ́gẹ́ bó ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní pé ṣó yẹ kí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa di ẹni tí yóò máa tọrọ fún àkànṣe iṣẹ́, ìparí àkànṣe iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ó ní kò yẹ kó máa rí bẹ́ẹ̀ o. Ó ní ohun tí ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe, ó kúkú ṣe é pẹ̀lú ọkàn tó mọ́ ni. Èmi náà mo kí fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ wípé Ọlọ́run yóò túbọ̀ máa dá ẹ̀mí rẹ̀ sí, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbà yìí, ohun ìtìjú ńlá ni o fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀ríkà níbẹ̀.
Ìròyìn eléyìí náà lèmi náà fẹ́ fi ṣíde lóòrọ̀ tòní. Ó ní alága àgbà fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Èkìtì, Aṣòfin Ayọ̀délé Àríṣe náà ni ó ti sọ di mímọ̀ wípé òfin pàjáwìrì olóṣù 6 eléyìí tí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu eléyìí tó gbélé ìpínlẹ̀ Rivers, ó ní kò lè ní ìpalára fún o láti jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Aṣòfin Àríṣe eléyìí ló ṣojú igun àríwá nípínlẹ̀ Èkìtì láàrin ọdún 2007 àti ọdún 2011 náà ló sọ èyí pẹ̀lú ìgboyà lásìkò tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní olúùlú lẹwa Àbújá lánàá òde yìí wípé ìdásí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó dáàbò bo ìpínlẹ̀ Rivers láti.
Má yọ̀ sínú rúdurùdu. Ó ṣàlàyé wípé ṣáájú òfin pàjáwìrì náà ni àwọn àríyànjiyàn olóṣèlú nípìnlẹ̀ náà ni wọ́n ti pọ̀ lápọ̀jù, tí ó sì ti ń yọrí sí àwọn ìṣẹ̀lẹ̀ ìwà ipá àti àwọn ìdúnkokò sí àwọn amáyédẹrùn pàtàkì. Ó ní lédè kúkúrú, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún ìgbésẹ̀ eléyìí tó gbé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìpínlẹ̀ Rivers wà ní ìlànà sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà àti pé àlàáfíà ní ìpínlẹ̀ náà ṣe pàtàkì fún ẹ̀ka epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì. Bákan náà, aṣòfin Àríṣe bẹnu àtẹ́lu àwọn ìmọ̀ràn wípé ìgbésẹ̀ náà yóò ṣe ìpalára fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ṣe àtìlẹ́yìn fún un nípínlẹ̀ Rivers. Lákòótán, ó sọ di mímọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Rivers Fubara àti alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá Nyesom Wike náà ni wọ́n ní ojúṣe láti ṣe o láti rí i dájú wípé àlàáfíà àti ìdúróṣinṣin ó jọba nípìnlẹ̀ náà ṣáájú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Inú ìwé ìròyìn The Punch lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ó wáyé lẹ́ka ti ètò epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ló ti sọ di mímọ̀ fún ẹgbẹ́ kan wípé ẹ fi ààyè gba àtúnṣe àbí kẹ́ parun pátápátá ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tún sọ di mímọ̀ wípé iléeṣẹ́ Dangote, ibùdó ìfọpo rẹ̀, ọjọ́ ọ̀la rere ni ó máa mú wá fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ló sọ eléyìí di mímọ̀ lánàá láti dá sí ọ̀rọ̀ làásìgbò èyí tí ó ń lọ láàrin àwọn ẹgbẹ́ wọ̀nyí tí wọ́n pè ní DAPPMAN, tí wọ́n rí sí ọ̀rọ̀ alágbàtà epo àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni ó ti bá wọn dá sí ọ̀rọ̀ náà nígbà tí wọ́n figagbága pẹ̀lú ibùdó ìfọpo ti Dangote. Níbẹ̀ ni Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ti wá sọ di mímọ̀ wípé ẹ rí ọ̀rọ̀ tó ń wà ńlẹ̀ yìí kò yẹ kí ó gbà wá ní bí ẹni gbàgbá ọtí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ wípé ọjọ́ ọ̀la tó dára wà fún wa pẹ̀lú ibùdó ìfọpo iléeṣẹ́ Dangote ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tó fi léde láìpẹ́ yìí, níbẹ̀ ní ẹni tí ń ṣe Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ti kọ́kọ́ kí ọ̀rọ̀ rẹ̀ yẹn Aliko Dangote, ó ti kọ́kọ́ kí fún àṣeyọrí èyí tí ó ṣe sẹ́yìn nípa ti ibùdó ìfọpo rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tí ó jẹ́ ọ̀kan gbòógì fún wa lórílẹ̀-èdè Nàìjíríà tí ó tún máa jẹ́ kí a ní òmìnira nípa ti ọjọ́ ọ̀la ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá wá sọ dímọ̀ pé ṣe rí àwọn kankan wà ní orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀, àwọn kàbá kan wọ́n ń dúnkokò mọ́ ẹni tí ń ṣe Aliko Dangote tí wọn kò fẹ́ àtúnṣe lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ dímọ̀ pé ẹ jẹ́ kí n ṣí ìwé ìrántí kan bá a ṣe dá ẹgbẹ́ yìí sílẹ̀. Èmi fúnra lára mi, èmi ni mo dá ẹgbẹ́ yìí sílẹ̀ ní ọdún 23 sẹ́yìn tí mo sì yan àwọn èèyàn kan láti máa ṣe ìṣàkóso ẹgbẹ́ yìí. Àti wípé ohun tá a fi ṣe àgbékalẹ̀ ẹgbẹ́ yìí ó ń hàn dáadáa fún àwọn ènìyàn ní pé a fẹ́ fi eléyìí, a fẹ́ fi ṣe àtúnṣe nípa ti àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò wá yẹ kí ó jẹ́ àwọn nǹkan yìí ni a máa gbà bí ẹni gbàgbọ́ tí ẹni tí ń ṣe Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá wá sọ dímọ̀ sí iwájú wípé tẹ́ ẹ bá ní pé ẹ fẹ́ máa gbéná wojú Aliko Dangote, ẹ fẹ́ parun nìyẹn o tí ẹ bá fi ààyè gba ohun tó ní ṣe pẹ̀lú àtúnṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ni ó tún fọ́ sọ di mímọ̀ fáwọn èèyàn wípé ṣe rí àyànmọ́ ẹ lè dá dúró ní o, ẹ kò lè yí padà, ó máa wá sí ìmúṣẹ ni. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀ka ẹ lọ sínú ìwé ìròyìn The Guardian lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀bà níbẹ̀.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar ti túbọ̀ bẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó sọ̀rọ̀ náà di mímọ̀ lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ lánàá òde yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti kó ewu ńlá bá ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà láti ìgbà tí ìṣèjọba tiwantiwa ti padà. Bákan náà, ó fẹ̀sùn kàn wípé ìṣàkóso náà ti di ìṣàkóso aládàáni olóṣèlú alágbára pátápátá. Àtíkù Abubakar sọ èyí lásìkò tí ó ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Nasir El-Rufai lálẹ́ àná òde yìí látàrí ìkọlù tí àwọn oníwà jàgídíjàgan ṣe sí eléyìí tí wọ́n ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC náà ni wọ́n rán wọn síbi ayẹyẹ ìkórè ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC Eléyìí tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí nípínlẹ̀ Kaduna. Bákan náà, ó ṣe ìkìlọ̀ pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó jẹ́ ìdúkokò ńlá tí ìjọba tiwantiwa orílẹ̀-èdè Nàìjíríà ti ń dojúkọ láti ìgbà tí orílẹ̀-èdè ti padà sí ìjọba olóṣèlú lọ́dún 1999. Lákòótán, ó túbọ̀ fẹ̀sùn kan ìṣèjọba náà fún dídi ìṣàkóso aládàáni olóṣèlú alágbára eléyìí tó ń darí nípasẹ̀ ìfọkànsí ara rẹ̀ nìkan. Inú ìwé ìròyìn Daily Post lẹ́sìn gba balance rẹ̀.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà tí a bá ń sọ̀rọ̀ nípa Olúṣẹ́gun Ọbásanjọ́. Òun ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, kò sẹ́ni tó ti kú lórílẹ̀-èdè Nàìjíríà bí èyí tó wà láàyè tó lè sọ di mímọ̀ pé òun pe irúfẹ́ ẹni bẹ́ẹ̀ jókòó láti sọ di mímọ̀ pé òun fẹ́ sáà kẹta ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọbásanjọ́, ẹni tí ó sọ ilé di mímọ̀ ní àárín ọ̀sẹ̀ tí a lò tán yìí níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórúkọ àjọ ìrànlọ́wọ́ ti ààrẹ àná Goodluck Jonathan ní ìlú Accra ní orílẹ̀-èdè Ghana. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ o wípé kò sí ẹnikẹ́ni tó lè bá òun sọ bóyá ó ti kú ni o àbí ó sì wà láàyè, wípé òun ń gbìyànjú láti lo sáà kẹta ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní òun kì í ṣe ọ̀dẹ̀, tí òun bá fẹ́ lo sáà kẹta lórílẹ̀-èdè Nàìjíríà, òun mọ bóun ṣe lè rìnrìn àjò náà tí a fi bọ́ sí. Ṣùgbọ́n ní ìgbà náà, gbèsè tó wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà ni òun tiraka láti rí i pé àwọn bọ́ nínú rẹ̀. Gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ wípé kì í ṣe sáà kẹta òun ni ó bá òun ní ìgbà náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú pé òun tiẹ̀ dúpẹ́ wípé òun tiẹ̀ rí díẹ̀ ṣe nípa ti gbèsè tó wà lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà, wípé kì í ṣe sáà kan tí àwọn èèyàn ń gbé káàkiri wípé mo fẹ́ gbìyànjú láti lò ní ìgbà náà, òun ló jẹ òun lógún. Ọbásanjọ́ náà wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn adarí ní ipò agbára ní pé ẹ jẹ́ kí ìwà yín kó hàn wípé ẹ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí ìwà yín hàn wípé ẹ nífẹ̀ẹ́ gbogbo ohun tí orílẹ̀-èdè Nàìjíríà nífẹ̀ẹ́ sí. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín, kò tí lè sí ẹnikẹ́ni tí òun yóò sọ wípé òun kò dá ẹ̀ṣẹ̀ sí Ọlọ́run àbí kí Ọlọ́run mú òun kúrò nítorí ẹ̀ṣẹ̀ tí òun ṣẹ̀. Ó ní Ọlọ́run nìkan ló lè ṣe èyí tí ó wù ú nígbà tí ó bá wù ú. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ wò ó, ọ̀rọ̀ tá a máa sọ tí a máa jẹ́ kí gbogbo ẹ̀ máa polúmúkoṣu kò yẹ fún wa lásìkò yìí o, ẹ jẹ́ ká gbìyànjú ká tún chèǹjì ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ́ níbẹ̀.
Ọba Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti ké sí Ọọ̀ni tilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, láti túbọ̀ máa jẹ́ alákòóso fún ìṣọ̀kan láàrin àwọn ọba ilẹ̀ Yorùbá, tí ó sì sọ di mímọ̀ wípé ìbáṣepọ̀ ìṣọ̀kan náà ni ó jẹ́ àfojúsùn pàtàkì fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà sọ ọ̀rọ̀ náà di mímọ̀ lásìkò tí ó gba Ọọ̀ni Ilé Ifẹ̀ lálejò ní ilé rẹ̀ eléyìí tó kalẹ̀ sí agbègbè Bódìjà nílùú Ìbàdàn lánàá òde yìí. Ó ṣàpèjúwe àbẹ̀wò náà gẹ́gẹ́ bí ohun tí kì í ṣe ìtàn lásán o, bí kò ṣe ohun tó ṣe pàtàkì nínú ẹ̀mí. Bákan náà, ó sọ di mímọ̀ wípé ilẹ̀ Yorùbá dúró sí ìkóríta eléyìí tó lágbára níbi tí ìṣọ̀kan láàrin àwọn ọba kò gbọdọ̀ jẹ́ ìwàásù lásán bí kò ṣe wípé kan fi sójú ìṣe. Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà tẹ̀síwájú, ó ní tí a bá wà ní ìṣọ̀kan pẹ̀lú àwọn èrò wa pẹ̀lú tirẹ̀, a ó rí tiwa ṣe, àti pé Ọlọ́run ti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí, ìyún Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ bí ọmọ wa nílẹ̀ Yorùbá, tí ó sì tún sọ wípé òun ní òun yóò péjú pésẹ̀ síbi ayẹyẹ ìdádé ọba Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà. Ó ní ìrírí ìṣèjọba òun náà ni ó yàtọ̀ gédéǹgbé o sí ìrírí eléyìí tí wọ́n lò nínú ọ̀rọ̀ òṣèlú àti àwọn iṣẹ́ okòwò. Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà ṣàlàyé wípé òun kò tí ì ní ìrírí o eléyìí tí Ọọ̀ni tilé Ifẹ̀ ti ní, nítorí wípé ọdún 10 lórí àpèrè ọba, ó ní kì í ṣeré ọmọdé, ó ní kì í ṣe ọdún kékeré. Ó ní lágbára Ọlọ́run, Ọọ̀ni tilé Ifẹ̀ náà ni yóò jẹ́ ọ̀kan lára àwọn olùkọ́ni òun, gẹ́gẹ́ bí òun ti sọ fún àwọn ọba tí wọ́n wá ṣe àbẹ̀wò sí òun. Lákòótán, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó gbóríyìn fún Ọlọ́run àti Ọọ̀ni Ilé Ifẹ̀ fún dídúró ti òun Pàápàá jùlọ lọ́jọ́ ìṣòro. Inú ìwé ìròyìn Vanguard lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí tí mo fẹ́ fi káàdì rẹ̀ nílẹ̀, má gbàgbé pé lè bá wa láǹfààní láti máa dá sí àwọn ìròyìn lẹ́yọkọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín wípé ọwọ́ ti bá àwọn mẹ́fà kan o látàrí bí wọ́n ṣe jí ọ̀kan lára wọn gbé lórí òwò kan èyí tí wọ́n jọ ṣe papọ̀ ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọkùnrin mẹ́fà kan tí wọ́n lẹ̀dí àpòpọ̀ láti jí ẹnìkan gbé tí wọ́n jọ ṣe okòwò kan papọ̀ ní agbègbè Lẹ́kì ní àkàrà wọn ti tú sí epo lásìkò yìí ó. Wọ́n ní ẹni tí wọ́n jí gbé gangan lórúkọ ìnagijẹ rẹ̀ ń jẹ́ Sẹ́nítọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀, ọjọ́ 3 ni wọ́n fi jí gbé sínú ilé kan látàrí bí tírélà ṣe gba àárín wọn kọjá lórí òwò kan tí wọ́n jọ ṣe papọ̀ tí kò sì jẹ́ àṣeyọrí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe wá sọ dímọ̀ pé ní ọjọ́ Àìkú Sunday ni àwọn mọ̀lẹ́bí ẹni yìí wá fi ọ̀rọ̀ náà tó àwọn létí wípé àtijọ́ Ẹtì Friday ni wọ́n mà ti jí ènìyàn wá gbé tí a kò sì rí mọ́. Wọ́n ní eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí ni wọ́n fi fi fóònù rẹ̀ tọpasẹ̀ rẹ̀ lọ sí ilé kan tó wà ní agbègbè Lẹ́kì. Níbẹ̀ ni wọ́n ti rí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọ́n gba fóònù rẹ̀ lọ́wọ́ rẹ̀ nígbà tí wọ́n ṣiṣẹ́ ìwádìí, wọ́n rí pé kò sí iye kan báyìí kò sí mọ́ nínú àpò ìṣúra rẹ̀ ní ilé ìfowópamọ́. Wọ́n ní àwọn aráabí yìí wọ́n ti wọ́ gbogbo owó inú àkáǹtì rẹ̀, wọ́n ti ṣe kíni, wọ́n ti wọ́ kúrò kí wọ́n tó nígbà tí wọ́n jí gbé. Kódà wọ́n tún ṣe bẹ́ẹ̀, wọ́n fi ayé hàn án nípa bí wọ́n ṣe lù ú ní ìlùkulù nígbà tí wọ́n jí gbé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé lẹ́yìn iṣẹ́ ìwádìí ló dà wípé ọwọ́ ti tó àwọn mẹ́fà báyìí o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí àtẹni tí wọ́n jí gbé ni wọ́n jọ ṣe okòwò kan èyí tí kò yọrí sí bí wọ́n ṣe fẹ́, ni wọ́n fi sọ pé ìwọ ẹ̀ a máa fi hàn ẹ́ ni wọ́n di ló fi di wípé wọ́n jí gbé o. Ẹni tí wọ́n wá ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Abímbọ́lá Adébísí, ni ó ti wá sọ dímọ̀ pé lórí ọ̀rọ̀ yẹn mi ò tí lè sọ̀rọ̀ púpọ̀ lé lórí, ṣùgbọ́n ìgbésẹ̀ tí ń lọ lọ́wọ́lọ́wọ́, gbogbo bí ọ̀rọ̀ bá ṣe ń lọ a máa jẹ́ kí ẹ̀yin ará ìlú máa mọ̀ sí ọ̀rọ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀.
Ìròyìn eléyìí náà lèmi ò fi máa dágbére fún yín lórí ètò yẹn Ojúmọ́ Aláyọ̀. Kì í ṣe tí kò kéde, kì í ṣe ìdágbére tààrùn. Wọ́n ní àwọn afurasí agbébọn ti ṣekú pa ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá SP Ayuba Mika ní agbègbè Suleja nípínlẹ̀ Niger. Nínú ìfiránṣẹ́ kan lórí ìkànnì abẹ́yẹfò lánàá òde yìí, alálàyé fún ètò ààbò Gazola Makama náà ló sọ eléyìí di mímọ̀ wípé ìkọlù náà wáyé ní déédéé aago 3 òru lálẹ́ ọjọ́ Àbámẹ́ta nígbà tí àwọn afurasí agbébọn mẹ́ta ya wọ ilé ọ̀gá ọlọ́pàá náà ní agbègbè Suleja nípínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìyàwó ọ̀gá àgbà ọlọ́pàá náà ṣe sọ, ìyáàfin Asab Mika náà ni ó ní àwọn agbébọn ọ̀hún náà ni wọ́n yìnbọn fún ọkọ òun kí wọ́n tó sá lọ pẹ̀lú àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Ó ní lójú ẹsẹ̀ náà ni àwọn ti gbé ọkọ òun dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Wọ́n ní níbẹ̀ náà ni àwọn dókítà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀gá àgbà ọlọ́pàá náà ti lèkú jẹ lọ́wọ́ ẹbọra o. Lákòótán, wọ́n ní wọ́n ti gbé òkú rẹ̀ lọ sí ilé ìgbókùúsí tilé ìwòsàn náà tí wọ́n sì ń retí kí àwọn ẹbí rẹ̀ kéde ètò ìsìnkú rẹ̀. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tì kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí la ó máa fi lọ sókè lọ́hùn. Tá a bá lọ, tá a bá dé, àwa máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn. Ẹ má gbàgbé pé yín náà láǹfààní láti bá wa dá sí àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbóyin. Ẹ jẹ́ ká dátọ́mì káwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV.
Ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé wípé ẹ lè láǹfààní láti gbé ìpolówó ọjà yín wá sí ìkànnì tá a wà yìí láti fi tiwa gbé tìyín lárugẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín òun ní kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Owó ìdákùn la fi ń bá àwọn ènìyàn polówó ọjà níkànnì BGI TV. Ó yá o, ẹ má jẹ́ ká dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa yànnàná àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ́kọ́ mú wọn wá sí etí ìgbọ̀nyín ṣáájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí adíje dupò tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Peter Obi, tí ó sọ nípa ìbéèrè ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn aṣòfin Olúrẹ̀mí Tinubu, wípé gbogbo ẹ̀bùn, gbogbo ọ̀rọ̀ ìkíni tẹ́ ẹ fẹ́ lọ fi sínú ìwé ìròyìn, àwọn owó yìí tí ẹ fẹ́ fi ṣe àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká fi parí àkànṣe iṣẹ́ yàrá ìkàwé tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Àbújá, National Library. Eléyìí ló ta sí Peter Obi létí ìgbọ́, ló fi wá sọ dímọ̀ pé a kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Kí ló dé tá a ṣe lè dá àyà dé gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ṣe bá lówó rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti parí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Kò yẹ kí ìyàwó ààrẹ tún máa fi àwọn nǹkan wọ̀nyí ń béèrè owó lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ohun ìtìjú ni, a ti tán, we are finished, gẹ́gẹ́ bí òun ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló kọ òun lóminú. Ṣèbí à ń náwó rọ̀gbùrọ̀gbù bíi dọ́là à ń ná sí orí àwọn ìrìn àjò tí à ń lọ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Kí ló wá dé tí a ṣe lè ná gbogbo àwọn owó tí a kàn ń ná dànù yìí ká dà sórí ìyàrá ìkàwé yìí tí a mọ̀ sí National Library tó wà ní ìlú Àbújá? Kí lẹ rí sí ọ̀rọ̀ tí Peter Obi sọ yìí? Ṣó tọ́ sí lẹ́nu àbí nǹkan kan wà nínú ọ̀rọ̀ yìí tó ní ìtumọ̀ létí tìyín? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìròyìn kan tí
Bẹ́ẹ̀ni, alága àgbà fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC náà ni ó ti sọ di mímọ̀ wípé òfin pàjáwìrì eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu eléyìí tó ṣe nípínlẹ̀ Rivers pé kò lè ṣe ìpalára fún un. Ó ní nǹkan tó jẹ́ kó sọ yìí ni wípé àwọn kan ti ń rò wípé ní tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe ní ìgbésẹ̀ tó gbé nípínlẹ̀ Rivers ṣé kò ní ṣe ìpalára fún nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Ní alága àgbà fún ẹgbẹ́ òṣèlú APC náà wá sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tó tọ́ àtẹ̀lé tó yẹ òun náà ni ààrẹ ti gbé o láti gba ìpínlẹ̀ Rivers lọ́wọ́ rúdurùdu, wípé kò lè ṣe ìpalára fún nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027.
Ọ̀rọ̀ lẹ́tí gbọ́ yẹn, báwo ló ṣe rí lójú ìwòye tí ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní? Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ètò ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, gbajúgbajà oníṣòwò, tí ń sọ̀rọ̀ wípé ẹ wo ẹ̀yin ẹgbẹ́ DAPPMAN tí ẹ̀ ń gbéná wojú ibùdó ìfọpo Dangote, ẹ fẹ́ parun nìyẹn o tí ẹ bá fi àyè gba àwọn àtúnṣe èyí tí ń wáyé lẹ́ka tí ọ̀rọ̀ epo rọ̀bì ní orílẹ̀‐èdè Nàìjíríà. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ló kọ́kọ́ kí ọ̀rẹ́ rẹ̀, ìyẹn Aliko Dangote, pé kó àṣeyọrí o bó ṣe ti ń bá bọ̀ láti ìgbà ìwáṣẹ̀ láti rí i pé ó ṣe àgbékalẹ̀ ibùdó ìfọpo fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní eléyìí gangan lọ́jọ́ ọ̀la tó dára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá wá yànnàná àwọn ọ̀rọ̀ yẹn wípé ẹ̀yin tí ẹ̀ ń kóra yín jọ pọ̀, àwọn kàbá kan wà lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ jẹ́ kí àtúnṣe tó lọ́rìn wáyé lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ má tò sẹ́yìn wọn. Ohun tí ó máa mú ìlọsíwájú bá wa lórílẹ̀-èdè Nàìjíríà ní kí a máa fi ààyè gbà, gẹ́gẹ́ bí Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Tẹ́ bá bi mí léèrè, máa sọ ọ́ di mímọ̀ pé ó rí ọ̀rọ̀ náà sọ ọ́, kí àwọn tí ọ̀rọ̀ náà kàn kí wọ́n lọ ṣe àtúnṣe lórí àwọn ìwà yìí. Ẹ̀yin náà fẹ́ dá sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Láti bẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ìròyìn ti kan.
Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar náà ni ó ti túbọ̀ bẹnu àtẹ́ lu ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, bó tẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ òṣèlú kọ́ ló ń ṣàánú ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa tahùn síra wọn. Ó tún ti wá sọ báyìí, ó ní ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó ti kó ewu ńlá bá ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní látìgbà tí ìṣèjọba tiwantiwa ti padà tó ti ta ti kò ní ìṣèjọba ológun, ó ní pé látìgbà náà náà ni gbogbo nǹkan ti ń rí bó ṣe ń rí yìí, bó ṣe ń lọ. Ó ní ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun náà tún wá mú, ó tún wá jẹ́ kí nǹkan kó tún wá kó rí bákan, kí n má sọ pé ó burú sí i gẹ́gẹ́ bí òun ṣe sọ, torí pé kò gba ẹnu tèmi. So gẹ́gẹ́ nǹkan tó àwọn nǹkan tó sọ náà nìyẹn. Ó wá ní wípé látìgbà tí ìjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà Ló ní tó ti padà sí ìṣèjọba tiwantiwa lọ́dún 1999. Ó ní látìgbà náà ní gbogbo nǹkan ò ti rí bó ṣe yẹ kó rí, tó jẹ́ wípé gbogbo ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ó tún wá jẹ́ kí gbogbo ẹ̀ ó tún wá jẹ́ kó rí bó ṣe rí, ó ti yé yín bá wọn. Àwọn nǹkan tó sọ náà nìyẹn.
Àwọn kan wọ̀nyí ó nítumọ̀ àbí kò nítumọ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ tẹ́lẹ̀ rí lórí Nàìjíríà. Bàbá sọ ọ̀rọ̀ wípé ẹni tó ti kú àtàwọn tó wà láàyè, èyíkéyìí nínú wọn kó jáde wá láti wá sọ di mọ̀ pé òun jókòó pọ̀ láti jíròrò lórí sáà kẹta nígbà tí wọ́n wà ní ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ààrẹ àná ẹni àgọ́ tí ń ṣe Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó ń ṣe ló ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ó ṣe ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ níbi ìpàdé kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí ààrẹ àná Jonathan, ìyẹn Goodluck Jonathan, ní ìlú Accra ní orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mọ̀ pé òun ò kí ń ṣe ọdẹ o. Ẹ̀yin tẹ́ bá ń gbé ìròyìn lè káàkiri kẹ́ mọ ohun tí ẹ̀ ń sọ. Èmi ò sọ wípé mo fẹ́ lọ fún sáà kẹta. Ọ̀rọ̀ gbèsè tó wà lọ́rùn wa nígbà náà òun ni mò ń bá kiri kí sáà mi tó tẹnubọ epo, ṣùgbọ́n mo dúpẹ́ wípé gbogbo ẹ̀ ó ṣe kí ni ó tẹ̀ ní ìyànjú kí n tó kúrò ní ipò aláṣẹ ní ìgbà náà. Ẹ kí lẹ rí sí ọ̀rọ̀ Ọbásanjọ́ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀
Ọba Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà náà ni ó ti rọ Ọọ̀ni tìlé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì. Ó ní pé kí ó túbọ̀ láti máa jẹ́ alákòóso fún ìṣọ̀kan láàárín àwọn ọba ilẹ̀ Yorùbá. Ó sọ wípé ó ní ìbáṣepọ̀ náà ni ìbáṣepọ̀ ìṣọ̀kan òun náà ni ó jẹ́ àfojúsùn pàtàkì fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Ó dẹ̀ tún sọ wípé kì í ṣe wípé ká máa wàásù ìṣọ̀kan lásán o, ká pé kò ń ṣe wàásù bí kò ṣe wípé ká fi sí ojú ìṣe, pé gbogbo nǹkan tá a bá ń wàásù ká máa rí wípé a fi sí ojú ìṣe. Bákan náà, ọba tìlú Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ó tún wá sọ di mímọ̀ wípé Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni tilé Ifẹ̀, wípé ọdún 10 eléyìí tó ti lò lórí àpèrè ọba, ó ní kì í ṣe ọdún kékeré. Ó ní kódà gan ní olùkọ́ ló jẹ́ sí òun, tó jẹ́ pé òun lè máa gba àmọ̀ràn lọ́wọ́ wọn pé torí pé kí ni ẹni tá a bá bá lábà òun náà ni bàbá. Ó ti wá rọ gbogbo wọn, ti rọ Ọọ̀ni of Ifẹ̀ láti jẹ́ ìṣàkóso eléyìí tó máa jẹ́ ìṣọ̀kan, ìṣàkóso fún ìṣọ̀kan láàárín àwọn ọba ilẹ̀ Yorùbá.
Ọ̀rọ̀ tó Olúbàdàn tuntun tó kàn, Ọba Rasheed Ládọjà, tí wọ́n sọ nígbà tí Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ṣe àbẹ̀wò sí ilé rẹ̀, òun ni ẹ ti gbọ́ yẹn. Àwọn ọ̀rọ̀ kì í sínú gbogbo ìpàdé wọn yìí. Ẹ̀yin náà lè láǹfààní. Ẹ ti gbọ́ bí a ti ṣe kà sí ti ìgbọ̀nyín. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ibo ni ó kù sí? Ibo lẹ́yìn rí pé wọ́n sọ̀rọ̀ dé? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá àwọn ènìyàn mẹ́fà wípé wọ́n lẹ̀dí àpòpọ̀ láti lọ jí ọ̀kan lára wọn gbé látàrí bí wọ́n ṣe da owó papọ̀ tí ò wá yọrí sí bí wọ́n ṣe fẹ́. Eléyìí ni mo fi ń gbẹ̀yìn èèyàn lámọ̀ràn pé ẹ jẹ́ ká mójú àwọn ènìyàn tá a máa pè sí ìdí òwò kan kó má jẹ́ wípé wọn yóò padà gbèrú wá látẹ̀yìn nígbà tí ọ̀rọ̀ náà bá wọ̀ nígbẹ̀yìngbẹ̀yìn. Ẹ jọ̀ọ́, iléeṣẹ́ ọlọ́pàá ní ká gbóríyìn fún pé wọ́n jí arákùnrin náà gbé, wọ́n kó gbogbo owó rẹ̀ lọ láì mọ̀ wípé bó ṣe máa rí ní ìgbà àkọ́kọ́ lélẹ́yìí. Ṣùgbọ́n a dúpẹ́, iṣẹ́ ìwádìí ṣì ń lọ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ fi èròǹgbà yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ ìròyìn kan ṣì kù lápá ọ̀dọ̀ tiẹ̀?
Ìròyìn tó kù náà ni àwọn agbébọn tí wọ́n ti ṣekú pa ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Niger. Wọ́n ní ìyàwó ọ̀gá àgbà ọlọ́pàá yìí náà ni ó ṣàlàyé fún àwọn ẹlẹ́ṣọ́ ààbò, àwọn elétò ààbò. Ó ní àwọn afurasí yìí náà ni wọ́n ya wọ ilé wọn ní ọjọ́ náà ní àná òde yìí. Ní ọjọ́ Àbámẹ́ta níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, wọ́n fi léde ní alẹ́ àná òde yìí, ó ṣẹ̀ṣẹ̀ jáde ni. Wọ́n ní ó sọ wípé bọ́n ṣe ya wọ ilé wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn, bọ́n ṣe yìnbọn náà yìnbọn fún ọkọ òun. Ó ní lẹ́yìn ìgbà tí wọ́n ṣe yẹn tán, gbogbo ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọn, wọ́n kó yẹn náà, wọ́n kó sá lọ. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán, àwọn gbé ọkọ òun dìgbàdìgbàdìgbà lọ sílé ìwòsàn bóyá ó tiẹ̀ lè yé. Wọ́n ní ṣùgbọ́n àwọn dókítà tó wà nílé ìwòsàn náà ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé ọkọ rẹ̀ ti jẹ́ kí ni ó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra o. Ṣùgbọ́n ní báyìí wọ́n ní ìwádìí ṣì ń lọ lọ́wọ́ wípé wọ́n ń retí káwọn ẹbí olóògbé náà kí wọ́n kéde bọ́n ṣe máa ṣe àwọn ètò ìsìnkú.
Ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá náà.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti àárọ̀ òní. Gbogbo yìí tá a ti sọ, ibi tá a sọ dé àti ibi tó kù sí, ẹ̀yin náà lè fi bá wa kún nípa fífi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Òní ọ̀ṣun ọlọ́kà ṣun gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ adúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ọ̀yá, jẹ́ ká máa lọlé wa.
So òun ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà fún ni ò jẹ́. A níbi jù báyìí lọ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ wípé etí tẹ̀ fi ń gbọ́ wá nígbàkúgbà, etí náà ò ní di, ojú tẹ̀ sì fi ń wò wá, ojú náà ò ní fọ́ láṣẹ Èdùà. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Agboola náà ni. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Mọ̀ Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgedemọ̀_22, YouTube Abẹ́gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. A ò ní lọ ìlú ẹja tó ní dénúbú, àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ire o.
Ire ire kàbìtì ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọkọ̀ sẹ́ni tí ò ní orúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
Kàbìtì.
Ẹ káàbọ̀ padà sí abala tí a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars. Àwọn ní ẹ̀rí tí àwọn mẹ́ta tí wọ́n rìn, tí wọ́n sáré ní ayọ̀ àti ìdùnnú látàrí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje CAF Champions League àná ní ìlú Abẹ́òkúta ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti wáyé. Ọ̀nà ikọ̀ agbábọ́ọ̀lù Comoros pẹ̀lú àmì ayò 4-0 ni wọ́n fi tí wọ́n ṣe ní àná. Àwọn agbábọ́ọ̀lù lóríṣiríṣi bíi Adama Giota, Samson Ọlásùpọ̀, àwọn eléyìí ni wọ́n rí dáúlà wọn lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Wọ́n ní eléyìí ló jẹ́ kí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars wọ́n ti ṣe kí ni, wọ́n ti bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje CAF Champions League. Ní báyìí wọ́n sọ pé ẹlẹ́ẹ̀kejì ni yóò máa tẹ̀sí ọwọ́ iwájú lọ́jọ́ Ẹtì Friday, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé tí wọ́n bá lè ṣe àṣeyọrí ìdílẹ̀, ó di ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Mamelodi Sundowns ti orílẹ̀-èdè South Africa tí wọ́n yóò máa kojú wọn ní ìpele ìkejì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman. Kí ló ń ṣẹlẹ̀ sí Adémọ́lá Lookman? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni ó máa ti sọ dímọ̀ pé àwọn èèyàn kan ni wọ́n po ẹ̀kọ́ ìbànújẹ́ ni wọ́n pò ó fún Adémọ́lá Lookman, ni wọ́n ń gbà á ní àmọ̀ràn búburú láti fi ipá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan ní sáà tí ó kọjá. Adémọ́lá Lookman, bí ẹ kò bá gbàgbé, ni ó fi ìwé kalẹ̀ wípé òun fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ṣùgbọ́n gbogbo ẹ̀ kò yọrí sí rere fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta àti agbábọ́ọ̀lù yìí ló fi wá di wípé Adémọ́lá Lookman ni wọ́n ń fa ọwọ́ rẹ̀ sẹ́yìn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yìí ni pé wọ́n ti dáríjì, wọ́n ti ní kó láǹfààní láti máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa. Ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ tí yóò kàn lẹ́yìn tí wọ́n ti dáríjì yìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Adémọ́lá Lookman. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Ó ti padà o. Victor Osimhen ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti padà sí ibùdó ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé lọ́jọ́ àìkú Sunday àná yìí ní gbogbo eléyìí wáyé. Ẹ má gbàgbé pé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ní ọ̀sẹ̀ 2 sí ẹ̀yìn ni ẹni tí ń ṣe Osimhen ti ní ìfarapa yìí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Okan Buruk ló ti sọ dímọ̀ pé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, Victor Osimhen ó ti ń ṣe kíni, ó ti ń ta bí ẹlẹgbẹ́, yóò sì máa bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wà ní iwájú látàrí bí ó ti ṣe ń darapọ̀ mọ́ wọn ní pápá ìgbáradì. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ Victor Osimhen, ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹni tí ń ṣe Ivan Wright, òun ni ó ti sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe Mikel Arteta wípé àwọn agbábọ́ọ̀lù méjì kan ó gbọ́dọ̀ máa lò wọ́n ní ìbẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀, ó gbọ́dọ̀ máa gbé wọn wọlé nígbà tí nǹkan bá fẹ́ yíwọ́ fún ẹ. Àwọn agbábọ́ọ̀lù méjì wo ni Ivan Wright mẹ́nubà? Ó mẹ́nubà Gabriel Martinelli àti Eberechi Eze. Ó ní àwọn eléyìí ó gbọ́dọ̀ máa bẹ́ǹṣì wọn, ó gbọ́dọ̀ máa sọ pé ó fẹ́ gbé wọn lé nígbà tí gbogbo ẹ̀ bá fẹ́ yíwọ́. Ó sọ eléyìí di mímọ̀ látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Manchester City bí wọ́n ṣe gba àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ní ọjọ́ Àìkú Sunday àná. Òun ló fi wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ká ní àwọn méjèèjì yìí ti wà lórí pápá ni ó ṣeéṣe kí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní àná, ṣùgbọ́n ó ti padà yíwọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal kó tó di pé àwọn méjèèjì wọlé. Ṣùgbọ́n ó yẹ kí wọ́n máa dúpẹ́ wọ́n tiẹ̀ rí nǹkan mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Manchester City. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí èní gangan ní o. Ayẹyẹ Ballon d'Or yóò máa ṣe bẹ́ẹ̀ ní yóò máa wáyé níbo? Ní orílẹ̀-èdè France. Àti mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n léwájú báyìí láti mọ̀ wọ́n: Lamine Yamal, Raphael Raphinha àti Ousmane Dembele. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti ní àwọn agbábọ́ọ̀lù kan nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n ní láǹfààní láti máa wà níbi ayẹyẹ náà látàrí pé ìfẹsẹ̀wọnsẹ̀ kan yóò máa ṣe bẹ́ẹ̀ yóò máa wáyé. Ọjọ́ Àbámẹ́ta ló yẹ kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wáyé, ṣùgbọ́n torí àwọn nǹkan kan tí ó ṣẹlẹ̀ lórílẹ̀ France, wọ́n sún sí ọjọ́ òní. Àsìkò tí wọ́n wá gbé sí ó bọ́ sí àsìkò tí wọn yóò máa ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ Ballon d'Or ní orílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé tẹ́ ẹ̀ bá rí wọn lọ́pọ̀ níbi ayẹyẹ náà, ohun tí yóò fà á òun náà nìyẹn. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Pedri, òun ni ó ti ń sọ di mímọ̀ wípé lálẹ́ òní tí wọ́n bá ń gbé àmì ẹ̀yẹ yìí fún àwọn tí ó yẹ fún, èmi ò ní ṣe bí ẹni pé ó kàn mí, torí pé àmì ẹ̀yẹ yìí kì í ṣe ohun tí òun máa ń fi ojú sọ́nà fún, bí kò ṣe wípé kí àwọn jọ gba àmì ẹ̀yẹ tí ó jẹ́ àjọgbà ti UEFA Champions League. Òní Ballon d'Or ó dá ní tòótọ́, ṣùgbọ́n òun kò kúndùn nǹkan yìí bí kò ṣe wípé kí òun gba ife ẹ̀yẹ Champions League, gẹ́gẹ́ bí Pedri ṣe ti sọ di mímọ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nípa ti àmì ẹ̀yẹ Ballon d'Or. Ẹ má gbàgbé, Pedri náà wà lára àwọn ènìyàn tí yóò máa figagbága pẹ̀lú Ousmane Dembele, Lamine Yamal, Kylian Mbappe, Mohamed Salah, Vitinha àti Raphinha, ní pé àwọn eléyìí náà ó ṣeéṣe kí wọ́n gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Gbogbo ẹ̀ ó di alẹ́ òní, wọ́n bá ṣe lọ sí àmàfìtò yín létí ní ọ̀la ní orí pápá BGI TV. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé ọkọ̀ sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.